Ara fún mi náà nígbà tó ti gbé fún mi lọ́nà kí n máa dá lọ. Ẹ màá jẹ́ kó yẹ yín pé atọ́ba tẹ́lẹ̀ ni wọ́n máa mọ̀ pò mí ó ju 100 èèyàn lọ. Ìyá yín màá kọ́ yín gbọ́n. Àwọn tí mo ti ṣerú ẹ̀ fún lọ́nà gbọ̀ngàn ẹ lọ béèrè. L'express ẹ lọ béèrè mi ìyá yín.
Nice one, nice one, nice one. I get ready o. I get ready o.
Àyẹ́ lọ́nà ọ̀run.
Hey!
Àwọn tó ń ràn ẹ́ wá àwọn ò délé pé.
Ó ti pọnmọ́ lọ́mọ! Ó ti pọnmọ́ lọ́mọ! Hey! And they talk say this boy dey craze o. Ibi kò sẹ́ni tó lè gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Hey! Bọ́bọ́ ìkálá o. Ó pọnmọ́ lọ́mọ! Ṣẹ́ni ti kú. Hey! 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 Ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí. Move now, move. Hey.
Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yàmbá òye iye. Ojú ta fi wọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi. Ha ha. Ọmọ ẹ̀dá ń dúró ṣe mọ̀ o. Inú láyé wa ó mú mọ́ o. Ojú ẹ̀dá lè tutù, ayé ń bẹ nìkún ọ́. Ojú ẹ̀dá lè kòrò kó má pani jẹ́ o. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù. Ìṣe ẹ̀dá ní sọ ayé lógun. Abẹ́bárẹ́ ènìyàn ẹ sáré, ènìyàn ń dúró. Ẹ̀jẹ̀ lójú ayé níbi gbogbo, òkùnkùn láyé ń gbé. Àṣẹ̀dá ní tàn ọmọ lẹ́sìn ọ. Ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi, ó gbé mi sókè lálálálá. Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yàmbá ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi, ojú ta fi wọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi. Ha ha. Àwọn kólóhùn kígbe wọ́n máa pọ̀ o. Kàkà kí n jalè máa kúkú ṣiṣẹ́. Wọn ò kọ́ ń tó máa dá o. Trust no one láyé yìí o. Àwọn adánilọ́rọ̀ pọ̀ o. Yàmbá uye, yàmbá uye ń bẹ uye. Ìtàkùn tó lọ́mọ́bí o. Ránṣẹ́ tán àti bá tóbi jẹ́ ni o. Ó gba ẹ̀san o. Tẹ́ bá ti rí wọn, ẹ má dúró.
Ẹ wo gbogbo àwọn tí ó dá wa dọ̀bálẹ̀ nínú ilé, obìnrin ni gbogbo àwọn tèmi rí pátápátá, obìnrin ló pọ̀ jù nínú wọn. Ẹ Mi gbọ́.
Kó wa bíi ti báwo. Wọ́n ní kẹ́ máa lọ ní mọ́tò.
Kí ni òun fún lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fún lè ṣe láyé mi ò ẹ́? Kàkà kí n jalè máa kúkú ṣiṣẹ́. Kí ni wọ́n fún lè ṣe láyé mi ò? Àwọn alọ́nilọ́gbà máa pọ̀ nígboro. Ẹ̀dá yé lajú kan ẹ̀pà kan dé. Wọ́n ń bẹ níbi gbogbo. Wọ́n ń bẹ.
No matter how fast you think you can run, the hand of the Lord shall get to you pretty soon. I mean pretty soon.
Hello? New Delight Hotel off Kọ́láwọlé Road. Okay, sir. Ẹ má pẹ́.
Alpha. Alpha. Come, who be this one? Tyler!
She's a snitch.
Oh, switch! Hey, pick up!
Stand up! Move! Move it! Move it! Move it!
Yeah, let's go!
Move it!
Let's go! Hey, we are inside. Hey, inside!
Ṣùgbọ́n nípa ọgọ́ ló máa pọ̀ mú bọ̀. Títí bẹ́ẹ̀ ló ń pọ̀ tó lọ. Ọlọ́run, kí ló wá dé tọ́gbọ́n tèmi kọ́ mi sí ìyọnu? Ọlọ́run, báyìí kó gbónú mi pa mí. Jẹ́ ń bọ́ nínú àdánwò yìí. Ọlọ́run, Ọlọ́run ló máa mọ̀ pé tí màmí á wà báyìí. Mami.
Officer, ọ́fíìsì mi ni mo wà throughout lánàá tí incident yẹn fi ṣẹlẹ̀. Ìró ìbọn ni mo kàn ń gbọ́ lákọlákọlákọ. Even I was very forced láti lie down ọ́fíìsì mi because kíní yẹn really ṣe mí kàyéfì. Látọdún tí mo ti ń ṣiṣẹ́ company yìí, irú nǹkan yẹn ò ṣẹlẹ̀ rí.
Ẹni sọ̀rọ̀, so nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé throughout gbogbo ìgbà tí àwọn olè yẹn fi ń operate ní hòtẹ́ẹ̀lì yìí lánàá, ẹ rí wọn?
Mi ò fojú rí wọn, officer. Inú ọ́fíìsì mi ni mo wà all through.
Okay, fine. The other lady tí ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ fún mi lẹ́ẹ̀kan, Tokunbo also, àbí?
Yeah, ó máa wà sí.
Ṣé ẹ lè pè fún mi?
Kò sí problem, má pè wá fún yín sir.
All right, thank you.
All right, thank you, ma'am.
Okay.
Ẹ káàsán ma.
Oh, báwo ni? Kásán. Tokunbo, right?
Yes, ma'am.
Okay, fine. Ibo ló wà lánàá tí àwọn olè yẹn tó fi wá operate ní hòtẹ́ẹ̀lì?
Hòtẹ́ẹ̀lì ni mo wà. Inú hòtẹ́ẹ̀lì nígbà náà mo wà. Mo ń bọ̀ wá láti òkè sísàlẹ̀ náà ni. Wọ́n dẹ̀ ní pé kí n lie down flat. Mo dẹ̀ lie down straight. Tó sì wà ń bẹ̀, bí sì wà ń bẹ̀, àwọn staff wa wà ń bẹ̀, gbogbo èèyàn ló wà ń bẹ̀. N kò wá lie down ní.
Ẹ bọ̀, o ní láti calm down. Ó ṣàrí pé gbogbo àwọn tí mo ti interrogate látàárọ̀, kò sẹ́yìn kan ta ní pé kó wọnú mọ́tò ní gbogbo wọn. Ibo ló ti ń bọ̀ kó tó di pé orí àwọn olè yẹn tó fi ní kó lie down, kó ṣe gbogbo ẹ̀ táwọn everybody dẹ̀ wà ń bẹ̀?
Èmi ni cleaner àwọn. Mo máa clean àwọn rooms yẹn.
Okay.
So mo lọ check room kan lókè. Room 105. So ibẹ̀ mo lọ clean. Mo ní pé kí n máa bọ̀ wọ́n sálẹ̀. Ni àwọn pípé yẹn wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ní pé kí n ra lie down, mo dẹ̀ lie down straight.
Calm down, calm down.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, kò yé ẹ. Room ta nìyẹn?
Room Cash Money mo ti ń bọ̀.
Room Cash Money.
Yes, ma.
Ṣó mọ̀ pé bí wọ́n ṣe clean room yẹn tán tó jáde làwọn olè yẹn wọlé sínú room yẹn, and room yẹn nìkan làwọn olè yẹn ti wá operate lánàá.
Kò yé mi, kódà kò yé mi.
No, kò yé ẹbí ti báwo. Èmi ń try láti sọ pé bó ṣe jáde kúrò ní room yẹn làwọn olè yẹn dé tó wá wọnú that same room, right? Àjẹké lánàá, ọmọkúlé ni. Jọ sọ fún mi, ṣé mo ní àfà, pásítọ̀ tàbí babaláwo láti sọ fún mi pé àjẹ́ tó ké lánàá ló pa ọmọ tó kú lẹ́nu jẹ?
Ma, mi ò understand yẹn ma.
O tí kò tí yẹ náà.
Bẹ́ẹ̀ ni ma.
Òkè ó máa yẹ ẹ́ sìn. Officer! Officer! Okay. Don't worry. Mo kò fẹ́ kó yé ẹ dáadáa ni.
Ma, ṣé mo tẹ̀lé yín ni?
Kí lẹ ló ṣe ẹni ìtàn? Wọ́n gbé ẹni ìtàn lọ nínú hòtẹ́ẹ̀lì. Kí ló ṣe jẹ́ òun nìkan ṣoṣo ni wọ́n rí gbé nínú gbogbo yín wọ́n gbẹ̀yìn? Ẹ
Màmá, ẹ wò, ẹ ní sùúrù. Wọn ò tiẹ̀ dúró bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀. Kò tiẹ̀ sí ẹnìkan kan tó tó wojú wọn. Tó pé tẹ́ bá rí lákọlákọ báyìí nìbọn wọn ń ró.
ẹ yé wọ́n yìnbọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ti yìnbọn apá ẹni ìtàn ni?
Ẹ fọkàn ara yín balẹ̀.
Ara màmá àwọn ò pa.
Ọlọ́run ò ní jẹ́ kí ẹnì tán kú. Màmá, ẹ fọkàn ara yín balẹ̀.
Wọ́n gbé o.
Bá a ṣe ń bọ̀ yìí, police station la ti ń bọ̀. Àwọn ọlọ́pàá dẹ̀ jẹ́ kó yé wa pé ká fọkàn ara wa balẹ̀. Wípé kọ́sẹ̀ yìí tó jálẹ̀, ọwọ́ pálábá wọn máa ségi. Màmá, ẹ má ṣe ra yín léṣe, ẹ ní sùúrù. Ẹ ṣe sùúrù
Ẹ ní sùúrù màmá, ẹ má dìde, ẹ má wo ohun tí ẹ rà farabalẹ̀, ẹ má wọrí.
ara yín balẹ̀.
Bọ́lá máa wà ní kí ló sọ pé ọlọ́pàá ṣe?
Ẹ má wọrí.
Màmá, ẹ ṣàkọ ní sùúrù, ṣe ti gbọ́, ẹ fọkàn ara yín balẹ̀. Lágbára Ọlọ́run, ààyè tọmọ ẹnìtàn kúrò níbi iṣẹ́ náà máa dá padà. Àwa náà dẹ̀ ní jìnnà sí yín. Kẹ̀dẹ̀ má fi ìrònú ṣe ra yín léṣe. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká rí ẹnìtàn láàyè. Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, a máa padà wá.
Màmá, ẹ yé sunkún mọ́.
Màmá,
A máa rí ẹnìtàn láàyè lágbára Ọlọ́run, ẹ yé ké mọ́.
Àánú abiyamọ máa ṣe mí.
màmá, ẹ ní sùúrù, ẹ má wọrí, màmá, ẹ má wọrí.
Àánú abiyamọ máa ṣe mí. Ilé ayé yìí kò lè, ènìyàn ẹ̀dá ní máyé lè. Àánú abiyamọ máa ṣe mí. Kọ́lọ́run máa máa sọ wá sókùnkùn ayé. Kọ́lọ́run máa máa sọ wá sókùnkùn ayé. Gbogbo abiyamọ ayé, a ò ní ìdààmú. Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yàmbá huye iye. Ojú tá fi wọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi. Ha, ha. Ọmọ ẹ̀dá ń dúró ṣe mọ̀ o. Inú láyé wa ó mú mọ̀ o. Ojú ẹ̀dá lè tutù, ayé ń bẹ nìkún ọ́. Ojú ẹ̀dá lè kòrò kó má pani jẹ́ o. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù. Ìṣe ẹ̀dá ní sọ ayé lógun. Abẹ́bárẹ́ ènìyàn ẹ sáré, ẹ sáré o. Yọ̀ǹbà huyẹ́ huyẹ́. Ènìyàn ń dúró, ẹ̀jẹ̀ lójú ayé níbi gbogbo, òkùnkùn láyé ń gbé.
Babe, sorry. I'm so sorry. DPO mi ló ní kí n sáré lọ attend community meeting kan.
Bí mo ṣe ṣetán náà ni mo sáré ń bọ̀.
It's fine, no problem. But I'd like to ask you a question. Did you actually come for a date or òun lọ síbi kan kan níbi kò yà kó wá apologize ahead of time or fún pé ó pẹ́ dé? Kò yé mi.
No, bí mo ṣe ṣetán báyìí ni mo ní kí n máa bọ̀ kí n wá báyìí. Babe, I'm here for you.
Can you just look around? Just look around. Look around. How many lovebirds can you see putting on their uniforms? I mean, ṣe fẹ́ sọ pé kò sí doctor láàrin wọn, kò sí lawyer láàrin wọn, kò sí surgeon, kò sí mechanic láàrin wọn. Wọ́n ṣe wọ́n uniform wọn wá fún date. I mean, this is meant to be a fun relaxation date. I mean, not a work date. But here you are, all sweaty, you came late and... Babes.
What has my dressing has to do with our date? Eh?
Okay. You know what? Ó dà pé a máa need láti choose ọjọ́ mi for date yìí ni.
No.
So on that day, you won't be putting on your uniform.
No, Adé, ó yẹ kó try láti understand. Adé! Adé!
Babe, calm down now. I said I'm sorry. Sorry.
Mo ti gbọ́ ẹ, mo kàn fẹ́ kó mọ̀ pé ìwọ̀ntúnwọ̀nsì ni gbogbo nǹkan. And all work without play make Jack a dull boy.
I understand all of that. More reason why I invited you here, so we can talk it out and just have fun.
Ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi.
A fake document yẹ, a send ẹ̀ sóhun, òun á lè replace ẹ̀ pẹ̀lú original. So by so doing.
Boss, that girl no dey chop o. Mo gbé oúnjẹ fún sí kò ju oúnjẹ tí mo gbé fún. Oúnjẹ tá gbé fún níjẹta àná yìí, she no chop all those food. Ó kọ́ gba àwọn oúnjẹ ẹlẹ́ sínú ilé ìsìn.
Boss, boss, me I get one observation o. Eh? Ṣẹ́rí tá a bá mú ọ̀pọ̀lọ́ tí ò bá ti jọ kọ̀ọ̀kan, a máa ń jọ̀wọ́ ẹ lẹ́nu. Ah, boss, na me bring this babe come, thinking say e go dey useful for us. But based on information wey me I do and all the background check-up and everything, this girl family, they no get anything. She gbaka, they no get. Omo, this babe no dey useful for us. Okay, she dey there now, chop, she no dey gree chop. Drink, she no dey, she just wan die for our neck. Now she no even gree chop the food again sef.
Sorry, Queen. Ẹni tó bá ń dáṣà òfò lómi ẹ̀fọ́ ṣe. Kò mọ̀ wúlò mi ẹ̀fọ́ ni. Ṣé ń gbọ́ mi? The same thing náà ni mo sọ fún Flo àti Razor. Personally, mo carry out investigation lórí girl yẹn. Family ò ní nǹkan kan. They don't have anything to offer us. But èmi tí mo keep ẹ, tí mo tọ́jú ẹ síbí, I have my reasons. Ṣé ń dá judgment mi ni? No, come on, you guys should chill. Someday, ó máa clear sí gbogbo yín the reason why I kept her. But for now, ẹ ṣá máa fún lóúnjẹ, ẹ máa take care, ẹ máa ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ gbọ́. You all should relax, okay? Ẹ jẹ́ n yọjú sí mò ń bọ̀. Let me see her. Ìwọ chill, jókòó, no problem. Rán mi létí orúkọ ẹ. Ẹnìtàn. Wáyé tó ṣe jẹ gbogbo oúnjẹ tó gbé fún ẹ?
Very mami.
Ó fẹ́ rí mọ́mí ẹ̀. Good. Ọ̀rẹ́ dàbẹ̀ tó wà lẹ́wọ̀n ni. Tí o máa ń tó ń ṣe tiẹ̀. Look, By keeping you here, mo gain anything. Ẹ lówó, family ò lówó, you are from a poor home. Kò ń ṣe pé owó ńlá kan wà níbì kan tí mo fẹ́ gba on your head. No. But it's for your own good tó bá mọ̀. Now listen. Ìjọ mọ̀ pé níta nígboro, ó ti declare wanted. Mo mọ̀ pé wà innocent. Now the thing is this, kò tí bá ẹ o, tó bá continue báyìí ló máa bá ẹ. Wo, sorry, you need all the strengths. O need láti jẹun, láti ní agbára, láti ní strength to move. Plan mi rè. The reason tí mo fi keep ẹ síbí ni pé mo fẹ́ kí gbogbo ariwo yẹn kó die down. Mo mọ̀ pé wà innocent, o ò sí pẹ̀lú wa. Tí gbogbo ariwo yẹn bá ti die down, then I will release you to go. Mo ò ní anything tí mo fẹ́ fi ẹ ṣe mẹ́. Mo fẹ́ rí mọ́mí ẹ̀. Look, anytime àbí kí ló ń pè ẹ́? Jẹun. Jẹun kó bá ní strength. Tó bá lọ kú síbí ńkọ́, báwo lè fẹ́ rí mọ́mí ẹ̀? You tell me, sọ fún mi. So you need the food. Gbogbo ẹni tó bá gbá fún ẹni kò jẹ. O need strength.
Àwọn kó lóhùn kígbe wọ́n máa pọ̀ o. Kàkà kí n jalè máa kúkú ṣiṣẹ́. Wọn ò kọ́ ń tó máa dá o. Trust no one láyé yìí o. Àwọn adánilọ́rọ̀ pọ̀ o. Jàǹbá uye, jàǹbá uye ń bẹ́ uye.
Dúpẹ́, dúpẹ́ o.
Ìtàkùn tó lọ́mọ
Ṣadé,
ń ṣe tán tí bá tóbi jẹ́ ni o.
Jùmọ̀kẹ́.
Wọ́n gba ẹ̀san o.
Ọlọ́run o,
Tẹ́ bá ti rí wọn,
ọmọ ọlọ́mọ ò mà ṣe pé ránṣẹ́ o.
ẹ má dúró.
Èrò lè jẹ́ ní ẹ̀tàn ọmọ mi ní máa pé gbólóhùn méjì tí ó ní fi mẹ́rin dá mi lóhùn. Mo dé fẹ́ ra nǹkan ní òòtá ni màá wá rí ránṣẹ́ báyìí wọ́ lọ́wọ́ o. Ọmọ wo ni mo wá fẹ́ pè ránṣẹ́? Kí ló dé tó dá mi sí torí ìyá? Ẹlẹ́dàá mi, bá mi ṣọmọ mi o. Gbogbo bí tọmọ mi bá wà báyẹn ní ìtàn. Ọlọ́run bá mi darí ẹ̀ wálé. Jẹ́ kó fẹsẹ̀ mi yéye ní bàbá ìwọ lọ́wọ́ mi. Bá sọmọ mi dẹni àánú. Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Mo ṣe, mo fẹ́ ra nǹkan, mo yẹ kí bàbá mi ra nǹkan.
Ìfẹ́ lágbára, ìfẹ́ lágbára gidi ni. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí ò ń fẹ́ àgbọ́yé ẹ̀. Tá a bá gbọ́ra wáyé o, kò ní síjà o. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí ò ń fẹ́ àmójútó. Tó bá gbọ́ mi yékéyéké o, kò ní síjà láàrin wa. With understanding tó bá ní, tí ń bá ní, ṣóhun gan-an la fi pẹ́ fúnra wa. Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yàmbá huye ye. Ojú ta fi wọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi. Ha ha.
I hope you like them. Why is your face like that? Ṣé o like wọn ni? Ṣé o like any?
Ade, it's not that I don't like it, but this is not what I want.
So what do you want?
Mi ò fẹ́ jẹ́ liability lọ́rùn ẹ̀. I want to be an asset too. Ìwọ náà wo nǹkan tó ra fún mi. O tún ra nǹkan débi pé o tún ra sanitary pad fún mi.
But I'm not complaining.
Ń ṣe léyìí fún mi látìgbà tí àwọn parents mi ti kú. Ó máa sún ẹ lọ́jọ́ kan náà. Ìwọ náà imagine mi ò ríṣẹ́ ń sìn.
Okay, you know what? Àdúrà náà la máa gbà. Ọlọ́run á dé pèsè iṣẹ́ alálùbáríkà.
Àmì kó lóun tiẹ̀ pèsè iṣẹ́ kí n tẹ̀lé máa fi yẹn náà máa support ẹ.
You will get a job, okay? See, èmi náà ti make effort o. I've been trying. Mo ti sọ fún gbogbo àwọn ẹ̀gbọ́n mi lọ́tùn lósì, àwọn uncle mi, ní pé okay, tó máa tẹ̀lé bẹ́ẹ̀ rí slots anywhere, but unfortunately gbogbo wọn kàn ń sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ̀ gbálẹ̀ ni, kò sí anybody tó sọ̀rọ̀. It's just one person, it's just Joseph. Joseph náà dẹ̀kẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ló dáa. I mean, towards the end, it was sounding like òun náà fara pẹ́ àwọn tí ò normal. I don't know. It's ọ̀rọ̀ tó sọ make sense. Option tó mọ̀ make sense.
Kí wàá ní nǹkan tó sọ?
Okay, òun sọ pé tó bá lè ṣe course kan fún bí like 6 months, and tó bá ṣe course yẹn pé I think I máa make bí like I máa gba bí like 90,000 every month. I mean, I don't know. Pé that is tó bá ṣe dáadáa níbi course yẹn, tó bá ṣe dáadáa níbi course yẹn pé I máa make like.
Kí wàá ní nǹkan tó sọ fún wọn? Mo máa ṣe náà, mo ti ready. Like, ó máa fún mi salary like 90K per month.
Ǹjẹ́ mo course táwọn sọ̀rọ̀ nípa ẹ̀ ni?
Babe, any course, I'm ready to do it.
Okay, I know you're not a dullard, but this is the thing here. Pé o máa lọ sí police college, ní pé, I mean, and after 6 months, tó bá pass that 90K, but I mean, I don't know.
Police college.
Yeah, police. Ṣòrí bí wọ́n ṣòrí expression wọn náà. So that's why it's more about tó sọ kò mọ́gbọ́n dání eventually. You know, it's bí a ká face front ká wá ká let's get another option. Yes, we'll keep trying.
Ìfẹ́ lágbára, ìfẹ́ lágbára gidi.
This is not working. This is not working. This is not working. No, now. Ẹni tó jẹ́ pé èmi ni mo gbẹ̀lé yín, wọ́n fẹ́ máa fi yín náà fi gé mi jẹ. Àlẹ́mà, èmi ni mo bẹ́ẹ̀ wáṣẹ́ o. Èmi ni mo bẹ́ẹ̀ wáṣẹ́ o. Iṣẹ́ yìí náà ló wá fi inconvenience relationship wa. This is not fun at all. This has to stop. Alima, I love you. Alima, I love you. I love you.
Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yàmbá huye iye. Ojú ta fi wọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi. Ha ha.
Ẹ̀hẹ́n, Jọkẹ́, ó ló fẹ́ rí mi.
Mo fẹ́ rí yín sà. Mo lọ wo result mi lánàá. 39 lẹ fún mi sà.
39 lórí ń bẹ àbí 39 ló gbà? Kí ló tó ń wò mí báyẹn?
Doctor, eléyìí ò ń ṣàdéhùn wa o.
Ok.
Ẹ ní kí n ṣe nǹkan tẹ́ bá fẹ́, kẹ́ lè ṣe nǹkan tí mo fẹ́ ni o.
Ok.
Kì í ṣe nǹkan.
Ok.
Kì í ṣe méjì.
Ok.
Kì í ṣe mẹ́ta.
Ṣé o máa gba 39? Màá ní conference 79 ni. Nǹkan tó kọ òun ló gba. Tó wá kó bóyá ò ní nǹkan míì tó fẹ́ sọ, èmi ní important place láti lọ. So excuse me. Thank you.
Àṣírí ni tí o gbọ́dọ̀ tú. Àṣírí ni ó tí o gbọ́dọ̀ ríta. Àṣírí ni ó tí o gbọ́dọ̀ tú.
Ẹ bá ti ẹ rọrùn
Wá tún wá dẹ́gun wá ń
Kí ló dé?
Sílẹ̀ sílẹ̀ ní.
Kí ló ṣẹlẹ̀? Èyí kọ́ ló máa ṣàwọn wa ní ẹ́stéètì ń bí. Ẹ lọ Inspector Mufu, ilé ẹ́stéètì mi tí mo tún ṣé ká wá ti wakọ̀ lu wọn ẹ́stéètì mọ́ ni wọ́n ti gba mọ́tò mi o. Bẹ́ẹ̀ sì mi yẹn tí mo lọ́ọ̀ṣì bá mi gbé wá, òun ni wọ́n ti gbà lọ. Àwọn obìnrin ni wọ́n, mo rí obìnrin ní gbogbo wọn. Mi ti ẹ̀ mọ̀ nǹkan tí mi kò bí gẹ́gẹ́ mọ́ mo ṣe wà yìí. Ẹ wò, ẹ ṣáà bá ń wá, ẹ bá ń wá kọ́ni tó bá ti gbà máa fún yẹn bá wà.
Ṣe mí Àánú wa bí àmọ́ máa ṣe mí. Ilé ayé yìí kò lè, ènìyàn ẹ̀dá ní máyé lè.
Ìwọ Ọlọ́run mi, irú ayé wo ni mo wá?
Àánú abiyamọ máa ṣe mí.
Àbí orin kí là á kọ sílẹ̀ yìí?
Kọ́lọ́run máa máa sọ wá sókùnkùn ayé.
Kò sórin tá a kọ sí gbẹ̀du àfèrè ìyàwó wò ó.
Kọ́lọ́run máa máa sọ wá sókùnkùn ayé.
Kò fowórọlá ò dágbére fún mi tó fi fi mí sáyé lọ.
Gbogbo abiyamọ ayé,
Ẹni ìtàn kan tó dẹ̀ fílẹ̀ fún mi
a ò ní dààmú.
tí mo rò pé mo ti dúpẹ́, mo gbọ́kànlé tí ni mo mí tọ́lé lórí pé gbogbo ohun tí ìyá ò lè ṣe fún mi, ẹni ìtàn á ṣe é,
Àánú abiyamọ máa ṣe mí. Àánú abiyamọ máa ṣe mí.
kódà á ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣé bẹ́ẹ̀ ni ìtàn náà tún rèé o?
Ilé ayé yìí kò lè,
Òun ló tún dohun àwátì tó ń dohun ẹni àánú yìí o.
ayé lè.
Ibi iṣẹ́ ló dágbére fún mi o.
Àánú abiyamọ máa ṣe mí.
Ìrọ̀rọ̀ mi ò rà bọ́.
Kọ́lọ́run máa máa sọ wá sókùnkùn ayé.
Ẹni ìtàn, wo ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, má ṣe mí lórí ìyá,
Kọ́lọ́run máa máa sọ wá sókùnkùn ayé.
má ṣorí mi lórí ìyá, bá mi darí ẹni ìtàn wálé.
Gbogbo abiyamọ ayé, a ò ní
Ẹsẹ̀ méjèèjì tó fi rìn kúrò nílé yìí ni kò fi rìn padà wá. Àbí níbo ni mo mọ̀ tí mo fẹ́ wá mọ́ mi sí o?
Àṣírí ni tí ò gbọ́dọ̀ tú.
Ẹlẹ́dàá mi, bá mi pọ̀pọ̀ mi wálé o, bá mi bọ́ ni mo mọ̀ tí mo fẹ́ wá sí.
Àṣírí ni tí ò gbọ́dọ̀ rí ta.
Kò sójú kò sí wọ́n ọmọ ni mo mọ̀ tí fẹ́ wá mọ́ mi sí. Bá mi darí ẹ wálé, darí ọmọ mi wálé o.
Àṣírí ni tí ò gbọ́dọ̀ tú.
Ẹni ìtàn, ẹni ìtàn.
Adégún wá dá wàhálà sílẹ̀ sílẹ̀ ní.
Kò sára kò sí iye kan pẹ̀lú mi dání wọ́rọ̀ tèmi fún.
Àṣírí tí ò gbọ́dọ̀ tú ọ̀dẹ̀ wá o. Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yàmbá huye ye. Ojú tá fi wọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi,
Ẹ káàárọ̀ sis.
Tí mi ò bá káàárọ̀ nǹkan.
iṣẹ́ mi. Ha ha.
No, ṣé mo time tí mo sùn lé lálẹ́ àná? Mo ń pe fóònù ẹ, o ò gbé. O ò dẹ̀ lè pè mí pé ò ní wá sílé. No, ìjọ́ wo ló bẹ̀rẹ̀ gbogbo rubbish yẹn?
Ẹ má bínú, phone mi kú ni and mo try láti reach him through my friend's phone and network yẹn ni ò dáa. I'm sorry, ẹ má bínú.
But o ò tí sọ reason tó fi wá sínú ilé lálẹ́ àná.
Ẹ à ń ṣe group reading ni and àwọn ọ̀rẹ́ mi ló ní pé ká resume group reading because exam ti súnmọ́ and ọ̀sán àná ló ṣe ẹ̀lẹ̀ timetable. Nǹkan tó fà á nìyẹn, group reading ló fà á, ẹ má bínú. Then I'm sorry.
So reason tó ṣe wá sínú ilé ìlànà nìyẹn. No, tẹ́ bá ti fẹ́ ṣe group reading báyìí, ìyẹn túmọ̀ sí pé o ò ní wá sílé.
Ẹ má bínú, I'm sorry.
Hey, Candy, ìwọ náà mọ gbogbo nǹkan tó ń lọ nígboro ń sìn. Ìwọ náà mọ̀ o. O ní láti wà very very careful. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má jẹ́ kó fi bí àbúrò mú mi o. You need to be extra careful, okay?
Okay, I'm sorry. So, báwo ni iṣẹ́ báyìí sìn?
Iṣẹ́ wà jàre. Wo assignment kan tó fún mi, òun ló ń fún mi ní headache nsìn.
Ah, òwò Ọlọ́run bá yín yanjú ẹ̀ o. Ẹhẹ́n, how far ẹ̀yin àti Uncle Adé? Ṣé ẹ ti settle, ṣé ti try láti reconcile?
Adé. Ìwọ náà mọ̀ pé mi ò bá Adé jà. Adé ló ń bára ìjà, òun ló mọ reason tó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Èmi dẹ̀ wà very sure pé tọkàn yẹn bá ti balẹ̀, òun fúnra rẹ̀ ló máa pè mí. Oh.
Why tẹ́ ẹ try láti pè wọ́n? Like you should call him. Ọmọ ní tí òkè ò bá lọ bá Muhammad, Muhammad á lọ bá òkè. You should try to call him.
Okay, mo ti gbọ́.
Ẹ wo ọ̀rẹ́ ti gbọ́kọ̀ o. When are we going to see him? Because you are not getting younger anymore. And ẹ mọ̀ pé Uncle Ade is a very, very, very nice person and he has really tried for you. Láti yẹ ọjọ́ ìjọ ẹ̀, ó ti pẹ́ gan-an.
But Candy, ṣó wà alright ṣá? No, ṣó wà okay? Torí ọ̀rọ̀ ẹ̀ ò yé mi mọ́ ń sìn. No, kí ló kọ́ ẹ pẹ̀lú personal life mi? Mo sọ pé tó bá ti yá Adé, Adé máa pè mí. Kí wá ní tiẹ̀? Kí ni nǹkan tó ń try láti bá mi sọ?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
No, kí ló kọ́ ẹ náà? Ah, ó ti ń yọ̀ gan o. Like mi ò get like kí ló kọ́ ẹ pẹ̀lú personal life mi?
I'm sorry. Ẹ má
Excuse me.
Sorry, I don't know. Ṣé èèyàn kí ní girlfriend ni mo ní girlfriend ni? This whole thing is driving me crazy. It's driving me nuts.
Má parẹ́ o. Tó bá pọ̀ Halima yìí ní nǹkan kékeré ni nà má rí má bẹ̀ pàlẹ́ má gbà yẹn má bá sọ̀rọ̀.
Sórí ẹ̀ pé ṣá.
Sir.
Èmi ní ah o stupid gan. Tó bá kó stupid gan. Ṣé orí ẹ̀ pé ṣé àwọn kí ni tí mo fún ẹ ló fi arrive ní figure yìí? Ṣé gbogbo stock tí mo fún ẹ òun ni wọ́n fi arrive ní figure yìí?
Nǹkan tẹ́ni prepare ni mo fi.
Ó dà pé o like iṣẹ́ yìí, iṣẹ́ yìí ti sú ẹ. No, iṣẹ́ yìí ti sú ẹ, right? O fẹ́ change iṣẹ́.
No, sir. No. Nǹkan tẹ́ni ṣe ni mo ṣe, sir. Like seriously.
O stupid. Come on, go and sort this thing for me.
Sorry, sir.
Kí ni gbogbo rubbish yìí náà? Wá tó bá frustrate mi jù, tó bá frustrate mi jù, máa dá ẹ padà síbi tí mo ti mú ẹ wá.
Sorry, sir. Má bínú, sir.
Gbogbo eré.
Má parẹ́ nítorí ọ̀rọ̀ obìnrin. Èmi mọ̀ pé nǹkan tọmọdé yìí ṣe kò tó aggression tó ń transfer sí. Mo mọ̀ pé nǹkan kiri lọmọdé yìí ṣe ṣe bọ́ ọmọọṣẹ́ ẹ ni tó bá ṣe mistake then you correct her. Kí ṣe kó wá máa pa oh, imagine wo bó ṣe ń mí sìn, ìwọ náà wo bó ṣe ń mí, ṣó fẹ́ para ẹ ni? Ẹ́ Adéwálé, ìwọ tí mo mọ̀ kọ́ ilé, ó dàbí pé nǹkan ti ń ṣe ẹ o. Nǹkan kan ń ṣe ẹ o. Tó bá dẹ̀ pé tó ọ̀rọ̀ Àlímà sí, tó bá parẹ́ nítorí Àlímà, ẹgbẹgbẹ̀rún obìnrin wọ́n máa gba orí sàárè ẹ̀ kọjá báyìí. Adéwálé.
Ó yá Gbogbo yín lẹ ń jèrè ọmọ o, gbogbo yín lẹ ń jèrè ọmọ.
Adéwálé. Adéwálé.
Gbogbo yín lẹ ń jèrè ọmọ o, gbogbo yín lẹ ń jèrè ọmọ. Gbogbo abiyamọ ilé ayé o, gbogbo yín lẹ ń jèrè ọmọ. A ò ní rí dààmú lórí ọmọ o. A ò ní jìyà lórí ọmọ o, gbogbo yín lẹ ń jèrè ọmọ. Ohun tá a mú wá sunkún, ohun tá a mú wá sànà ní lórí ọmọ. Elédùà màmá gbé bá wa. Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yàmbá huye ye. Ojú tá fi wọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi. Ha ha. Ọmọ ẹ̀dá ń dúró ṣe mọ̀ o. Inú láyé wa o, mo mọ̀ o. Ojú ẹ̀dá lè tutù, ayé ń bẹ nìkún o. Ojú ẹ̀dá lè kòrò kó má pani jẹ́ o. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù, ìṣe ẹ̀dá ní sọ ayé dògún.
Yeah. What's that?
Kí ló ṣẹlẹ̀?
Omo. I don't forget my phone for house, sha. And I dey all the details of the place where we dey go dey.
Guy, wetin be all this one na? Kí ni gbogbo eléyìí now?
Ah, gosh.
Oh, Candy.
Yes, boss.
Abeg look for Eliton, make Eliton go back house. No like this kind thing, mo like ẹ o, mo like ẹ.
Abeg, no vex don. I don fuck up, I know.
Why you no fuck up? You don see as you dey do now. You forget everything. Later now you go dey form say you be sharp shooter or sharp wetin anything.
You don do now. Ah, You wan come dey blame me?
Dey free me jare. I no blame you.
Shebi na Don I get talk with and I don apologize.
Abeg shush jare.
Wetin be your own now? You don do now. Eh, tell am say make she sef, make she shut up now. Shey she go dey talk, I go come dey look am as to say dem use my mouth go do wetin. She talk, I go reply o.
Abeg Candy, you go see that one, mo ah turn for that side o.
For that front, for that front, take am easy.
This one na long
E be like ìwọ ó dàgbò fẹ́ kú àbí ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Àṣẹ.
Oya na, why you sef dey drive like this? Come dey drive like woman.
Hey, no rush am o.
No be man like ah.
No be woman she be.
Ah.
Má rush ẹ o.
Well, make she overtake that one now.
Abeg shut up. No be you, you dey go school, you forget book, forget everything for inside house, now you dey complain.
Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yàmbá huye ye. Ojú tá fi wọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi. Ha ha. Ọmọ ẹ̀dá ń Láyé wa ó mo mọ̀ ọ́. Ojú ẹ̀dá lè tutù, ayé ń bẹ nìkún ọ́. Ojú ẹ̀dá lè korò, kó má pani jẹ́ o. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù. Ìṣe ẹ̀dá ní sọ ayé dògùn. Abẹ́bárẹ́ ènìyàn ẹ sáré, ẹ sáré o.
Bíbá mo fi fóònù sí i. Mo rò pé orí tébù mo fi sí last kí n tó máa lọ.
Yamba huye huye.
Ok, mo wọ kitchen lọ mú mi.
Ènìyàn ń dóró, ẹ̀jẹ̀ lójú ayé níbi gbogbo.
Which level now? Na here I drop am.
Òkùnkùn láyé ń gbé, àṣẹ̀dá ní ó tàn mọ́lẹ̀ sí ọ.
Báwo ṣe máa wá fóònù bí ẹni tó ń wá pin?
Ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi, ó gbé mi sókè lálálálá.
Bóyá ìgbà tí mo fẹ́ wọ mọ́tò ló jábọ́ lọ́wọ́ mi. Oh, which level now? Which kind thing be this now?
Ṣé o like ele?
Bẹ́ẹ̀ni, mo like it.
Ṣe ọkọ mi.
But mom, why do you jẹ́ pé each time tẹ́ bá fẹ́ raṣọ fún mi, mi ẹ like láti máa raṣọ ọkùnrin fún mi?
Yes, dear. Ó ṣe ọkọ mi, ó kú àkíyèsí. Nígbà tí mo wà nínú oyún ẹ̀, ní mi ti ń dùn pé ọkùnrin ló ń bọ̀. Nígbà tí mo ṣe scan, because nígbà tí mo wà nínú oyún ẹ̀ gbà ní daddy ń ṣaláìsí. I was so sad pé ha, at this stage, but àti mo ṣe scan, scan wá fún mi lọ́kàn balẹ̀ wáyé kí ni wàá dùn wípé ọkùnrin ni màá bí. Ah, tí mo gbọ́ báyìí pé ọkùnrin ló ń bọ̀, ah, that means pé ọkọ mi tó ń lọ, òun ló ń padà bọ̀. I was so happy. N bá bọ́ sọ́jà, mo bẹ̀rẹ̀ sí ní raṣọ ọkùnrin jọ, mo raṣọ ọkùnrin jọ, mo ra títí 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 tí mo tún dá agbádá sílẹ̀ pé kó lè ra agbádá wọ̀. Wọ́n yóò fẹ́ kí aṣọ obìnrin kankan fún mi, aṣọ ọkùnrin nìkan. Nígbà tí màá bí ẹ ló bá dobìnrin, ṣùgbọ́n o, gbogbo ìgbà tí máa ṣe rí ẹ ni máa rí bàbá ẹ lójú ẹ.
That means I'm the head of the family.
Ìwọ́n ló ẹ pé ojú lórí ilé nítòótọ́, ṣùgbọ́n àwọn arógo ṣáájú ológo, àwọn ló ṣe bí agbára wọn ṣe tó.
Don't worry, Mom. I'll take care of you and my elder sister.
And God will help you to fulfill the promise.
Amen, Mom.
Okay, let's move on.
Yeah.
I like ele. Àwọn pọ́ọ̀mù.
Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yamba huye ye. Ojú tá fi wọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi.
I can't wait to buy her a Porsche on her wedding day.
Àwọn kólóhùn kígbe wọ́n máa pọ̀ o. Kàkà kí n jalè máa kúkú ṣiṣẹ́. Wọn ò kọ́ ń tó máa dá o. Trust no one láyé yìí o. Àwọn adánilọ́rọ̀ pọ̀ o. Yamba huye, yamba huye.
Yẹ yẹ, ẹni tán, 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 ẹni tán o.
Ìtàkùn tó lọ́mọ òbí o.
Ẹlẹ́dàá mi ò ṣàánú mi o. Má jẹ́ kálá burúkú ṣẹ lórí mi, má jẹ́ kó ṣẹ lórí ọmọ mi, má jẹ́ kó ṣẹ lórí mi, má jẹ́ kó burúkú ṣẹ lórí mi, má jẹ́ kó ṣẹ lórí ọmọ mi. Mo gbẹ̀yìn ìyá mi, mo gbẹ̀yìn ìyá mi, jẹ́ ìrọ́mọ gbẹ̀yìn mi. Kó níwájú ó máa, kó níwájú ó máa kẹ̀yìn, kẹlẹ́yìn ó máa ṣíwájú, kẹlẹ́yìn ó máa ṣíwájú, kó níwájú ó máa kẹ̀yìn. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ẹni ìtàn, ẹni ìtàn o, ẹni ìtàn, ẹni ìtàn.
Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yamba huye ye. Ojú tá fi wọ̀rọ̀ iṣẹ́ bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi.
Ọlọ́run àṣẹ̀dá mi. This is my only hope.
Ọmọ ẹ̀dá ń dóró ṣe mọ̀ o.
I don't know how to unlock this phone. I don't know the password.
Inú láyé wa o,
Ọlọ́run, ṣàánú mi, ṣíjú àánú wò mí.
Ojú ẹ̀dá lè tutù, ayé ń bẹ nìkún ọ́.
Ọlọ́run,
Ojú ẹ̀dá lè kòrò,
I don't know how to unlock this phone. I don't know the password. Ṣíjú àánú wò mí, Ọlọ́run. Má kọ̀ mí sílẹ̀.
Ẹ bá rẹ̀ ènìyàn, ẹ sáré, ẹ sáré o.
Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi, yọ mí kúrò nínú àhámọ́ yìí.
Ẹ̀jẹ̀ lójú ayé níbi gbogbo.
Happy birthday to you. Happy birthday to you.
Ayé àṣẹyìnwá yóò rẹ̀ sí.
Happy birthday, happy birthday, happy birthday
To you. Happy birthday, darling.
Thank you, thank you, thank you, thank you, everybody. Thank you, hey, babe. Thank you. Thank you so much, everybody. March 22nd, 1993 was the day I was brought to this sinful world. I had tears in my eyes while everyone around me was happy because they were so happy to have me around them. But today, I am so happy.
Oh no, not now.
For the kind of woman I am becoming with hardened people.
Ah, that's good. And we are so happy, so, so happy to have you amongst us.
Thank you.
Sori, àwọn Yorùbá máa ń sọ̀rọ̀, wọ́n á ní igba ọdún kan.
Ìgbà ọdún kan ní.
Ọdún kan ní.
Ah, but Don, ṣe wá sọ pé máa pé 200 years, ẹ fẹ́ máa sá mi sínú òrùn.
Ó tí o ṣe máa pé 200, 180 to 200.
Ah, Don, Don, mo wé ibẹ̀.
180 years. Anyway, we wish you more, more years, more years, more years.
Amen.
You're exceptional. You're a very good person.
Ah.
Now, based on the fact that it's your birthday, I want to take all of you out. Ẹ jẹ́ lọ ní fàájì. Everything. Ẹ jẹ́ lọ ṣe fàájì yẹn to the maximum.
Oh. Hey!
Everything, every expenses on me. Máa sanwó.
Wow, Baba boss.
Máa sanwó, máa sanwó.
Yes, boss.
Ó deserve it. Each and every one of you more. Ẹ deserve nǹkan báyìí. Now, but mo wá fẹ́ fún yín ní wọ́n nǹkan o. Ẹ má gbàgbé pé a ní a major operation lọ́la o. Ẹ má gbàgbé pé a ní major operation lọ́la. Ṣe rí operation tá à ń lọ fún lọ́la yẹn? Nǹkan tó wà ńlẹ̀ tí kì jù. Tẹ́ǹkan bá rí ẹ̀yin gan máa mì. Tá a bá wọbẹ̀, tá a bá gbé jáde, ìlú gan á mọ̀ pé nǹkan jáde, ìlú á mì. What am I trying to say? Bàbá ti ń ṣe fàájì yìí, ẹ má jẹ́ ká gbé yín mi o. Ọmọ ẹgbẹ́ yín àwọn kan wà láàárín jẹ́ pé bàbá ti bẹ̀rẹ̀ fàájì báyìí, ayé máa ń gbé wọn mi ni. Èyí táyé máa fi gbé yín mi, ẹ̀yin kẹ́ gbé ayé mi ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbọ́ pọ̀ lẹ́yìn ọkàn concentrate àbí kankan ṣẹlẹ̀. Please, I don't want that. I don't want any mistake. Ṣé gbọ́? Ẹ jẹ́ ká ṣe fàájì responsibly. You understand me? Okay, that's it.
Boss, you know say obedience has always been our watchword. Ibi tẹ́ bá dẹ̀ ní kí gbégbé wá gbé la máa gbé, kò síbi tá à ń lọ.
Bẹ́ẹ̀ni, tẹ̀tẹ̀wọ́ ò jẹ́ kí n kọjá ibi tẹ́ bá ní kó tẹ̀.
You know wetin happen, boss? We will do everything we wan do sharply because we suppose get eri for that goat wey we tie o. Ẹran tá a so.
Man, wọ́n ló rán létí. God will bless you. Mo ti gbàgbé, mo ti gbàgbé. Good, now listen. Ṣé ẹ rí nígbà tẹ́ gbé ọmọ ẹ wá lọ́jọ́ yẹn? Mo ní mo fẹ́ keep ẹ ẹni why? Mo ní mo ní reason. This is the time tí mo fẹ́ lo ọmọ yẹn. This is the time. Ṣé rí, this night is gonna be our last night nílé yìí. Then operation tó máa tẹ̀lé wa lọ lọ́la, mo fẹ́ lo fún nǹkan tá à ń lo cherry fún. Ṣe rántí iṣẹ́ cherry nínú gáǹgì yìí? Exactly nǹkan tá à ń lo cherry fún gangan, mo fẹ́ lo náà fún lọ́la fún distraction.
Boss, abeg, wetin kill Sherry? Because I hear say na for operation she take die.
Candy girl, candy girl, candy girl, candy girl. Ṣé wọ́n náà tẹ̀lé wa lọ sí operation lọ́la? Lórí gbogbo ọ̀la ìwà mọ everything tó fẹ́ mọ̀ nípa cherry, role tó ń play and everything, because for now, ṣòro ẹ̀rọ ta sọmọ́lẹ̀, òun ni cherry wa, ó máa tẹ̀lé wa lọ́la. So gbogbo everything tó bá rí tó ṣe, cherry nìyẹn, you will now understand better.
Jẹ́ èmi kì yóò kúkú kan bí kò ṣe yíyẹ. Ọlọ́run jẹ́. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Má jẹ́ bá wọn kúkú kan bí kò ṣe yíyẹ lọ́wọ́.
Mẹ́wàá, ẹ má jà waste time, ẹ lọ ẹ wọ bàtà pín lọ.
Oh yeah, now maybe they chop sugar, they go.
Ẹ wọ́n lè wọ ẹ lọ Peter jẹ́.
Ọmọ ẹ̀dá ń dúró ṣe mọ̀ o. Inú láyé wa o, mo mọ̀ o. Ojú ẹ̀dá lè tutù, ayé ń bẹ nìkún ọ. Ojú ẹ̀dá lè kòǹgò, kó má pani jẹ́ o. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù. Ìṣe ẹ̀dá ní sọ ayé dògùn. Abẹ́bárẹ́ ènìyàn ẹ sáré, ẹ sáré o. Yamba huye huye.
Oh no, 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 fast.
Ènìyàn ń dúró, ẹ̀jẹ̀ lójú ayé níbi gbogbo.
Yo.
Òkùnkùn láyé ń gbé, àṣẹ̀dá ní òtàn ọmọ lẹ́sìn o. Ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi, ó gbé mi sókè lálálálá. Àwọn kó lóhùn kígbe wọ́n máa pọ̀ o. Kàkà kí n jalè máa kúkú ṣiṣẹ́.
Hello?
Hello, ma.
Ta ló ń sọ̀rọ̀?
Wọn ò kọ́ ń
Ẹni ìtàn ló ń sọ̀rọ̀ ma.
Ẹnìtàn wo?
Ẹni ìtàn kan náà ma.
Ah, Ẹnìtàn.
trust no one láyé
Ibo ló wà? Kí ló ń ṣẹlẹ̀ bí tó wà?
Ṣó ti yẹn ń sìn? Sórí tó bá ti ń bọ̀ báyìí, ó máa wọlé láti bẹ̀ yẹn. Ní ìṣọ̀pọ̀ ojú sí angle tó wà ń bẹ̀. Wàá fídíò everything. Sórí tó bá gbẹ́sẹ̀ kan, fídíò ẹ̀. Tó bá gbé kejì, fídíò ẹ̀. Ṣó yẹ?
Ẹ má worry.
Má miss anything o.
Bàbá, ẹ má worry, màá ṣe dáadáa sẹ́ẹ̀.
Gbàgbà.
Ẹ ṣe ní iṣẹ́ ẹ̀ máa ṣe.
Mo ti bẹ open ẹ̀ ṣùgbọ́n.
Ọ̀gá, Alpha, ṣé o ti pè?
Everything wà okay. Ó ti fẹ́ débi náà.
Ó ti fẹ́ dé báyà bẹ́ẹ̀.
Ó náà ti wà round about one bí báyìí.
Ọmọ, I can't wait. Ìwọ ló fẹ́ kí n ṣe kinní yìí o.
So fucking about. Kà á ṣe ni ó necessary náà.
Yeah.
Ní mi tiẹ̀ dùn fún ẹ.
I'm happy myself. I'm happy.
Ọkọ̀ Alima.
Wo, mo ti mórí yẹn, ó ti wà lápò mi already.
Pàdé ẹ̀. Oṣù ọ̀pọ̀ wà lápò ẹ̀.
Ó ti wà lápò mi.
Àmọ́ ẹ̀kọ́ sọ ọ̀nà mi.
Dúdúdúdú. Òun ló dé. Man, I can't wait to say.
Àbíkẹ́ ìyàwó wa lọ.
I can't wait to say the word, man. I swear that.
Ń sọ fún ẹ, ọmọ gidi lọ́mọ yẹn.
Record ẹ̀ máa yọ record ẹ̀ máa yọ record.
Ṣó yẹ báyẹn?
Ìfẹ́ lágbára, ìfẹ́ lágbára gidi ni. Ọ̀rọ̀ ìfẹ́ ayé ò fẹ́ àgbọ́yé.
Hello, sir. Robbery?
Tá a bá gbọ́ra wa yé
Okay, sir. I'm coming right away, sir. All right, sir.
o, ìjà
Ṣùnà, kí ló ṣẹlẹ̀? Níbo ló lọ?
Alima. Ó fẹ́ park ní dúró.
No, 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 kò park.
Ó yọ àwọn security yẹn ní kó park dáadáa.
No, no, kò park, kò park. Jẹ́ kí n pè kí n mọ̀.
Ọ̀yà pèpè. Ó mà ti ń lọ. Call her please.
Kò lè lọ náà. Why máa lọ?
Àpè.
yéké o, kò ní síjà láàrin
Kò pick call me now. Kò pick call.
Kò pick ẹ̀.
with understand.
No.
Oh.
Adéwálé farabalẹ̀ náà. Èèyàn tó bínú tó wọ mọ́tò tó ń padà ó mọ nǹkan tó ṣe. Kọ́là.
See, mo ti ní mo fẹ́ propose lẹ́ni, ìwọ ló encourage mi, ìwọ ló push me. Now, mo ti mọ̀ kó máa disappoint.
Farabalẹ̀ náà. Ṣé nǹkan ayọ̀ kọ́ la fẹ́ ṣe ni?
Mo ti mọ̀ kó máa disappoint.
Nǹkan ayọ̀ la fẹ́ ṣe náà, farabalẹ̀. Call her again. Just call her. Ah.
Fẹ́
Halima tèmi mọ̀, òkè ń ṣe ọmọ dáadáa náà.
Ìgbà tí mo sọ pé mi ò fẹ́ propose, ó sọ pé okay, ó encourage me make him propose.
tá a bá gbọ́ra
Now I am about doing this now, she's even messing everything up.
Just call her, my brother. Call her.
ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí fẹ́ àmójútó.
Ah, kò kí ń ṣe ọmọ bẹ́ẹ̀ náà. Ṣó pick ẹ́?
Tó bá gbọ́ mi yéké.
No, kò pick, kò pick.
Render! Render!
Mi yamba huye ye. Ojú ta fi wọ̀rọ̀ yìí ṣe Ní ìṣe ẹ̀ ní kó ayé sí ọ̀nù.
Candy! Candy! Candy!
Ẹ̀jẹ̀ iṣẹ́ mi.
Ah! Candy!
Ọmọ ẹ̀dá ń dúró ṣe mọ̀ o. Inú láyé wa o, mú mọ̀ o.
Candy!
Ojú ẹ̀dá ayé ń bẹ ní.
Candy!
Ojú ẹ̀dá lè pè ó má pani jẹ́ ohun ìṣe ẹ̀dá. Ayé sí yọ ẹ̀dá nínú ogun.
No! No, Candy, Candy, Candy!
Abẹ́bárẹ́ ènìyàn
No, Candy!
ẹ sáré.
Candy! Candy! No! Oh, no, you can't do this to me. Oh, lè ṣe báyìí fún mi, Candy.
Yamba huye huye.
Candy! Ah! Oh, no!
Ènìyàn ń dúró. Ẹ̀jẹ̀ lójú ayé níbi gbogbo òkùnkùn láyé ń gbé. Aṣẹ̀dá ló tàn ọmọ lẹ́sìn ọ. Ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi, ó gbé mi sókè lálálálá. Iṣẹ́ mi, ẹ̀jẹ̀ mi, yamba ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi, ojú ta fi wọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Ìṣe ẹ̀dá ní kó ayé sí ọ̀nù ẹ̀jẹ̀ mi, iṣẹ́ mi. Ha, ha. Àwọn kólóhùn kígbe wọ́n máa pọ̀ o. Kàkà kí n jalè máa kúkú ṣiṣẹ́. Wọn ò kọ́ ń tó máa dá o. Trust no one láyé yìí o. Àwọn adánilọ́rọ̀ pọ̀ o. Yamba uye, yamba uye ń bẹ́ uye. Ìtàkùn